Sọ́pọ̀lọ́ lórí Oríyọmí, ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹ.
Ẹ káàbọ̀ padà. Èmi ọmọ yín náà ní Ọdúnmáyọ̀. Ọ̀rọ̀ yìí ti wá dojú ẹ̀ báyìí. Ǹjẹ́ ti gbé nǹkan tí wòlíì Tìbátàn tí wọ́n sọ nípa Alhaji Oríyọmí pẹ̀lú olóyè Sunday Igboho? Kódà wọ́n sọ ìyá láàyè ọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Ẹ̀yin tèmi, gbogbo ẹ̀ náà lẹ́ máa gbọ́ látẹnu wọn. Ẹ fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mẹ́tò yìí fúngbà àkọ́kọ́ tí ẹ ò tí follow wa, ẹ bá wa follow, ẹ bá wa ṣí ètò yìí, ẹ bù sí àsíá, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ, ẹ fi sí favourite yín. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí síwájú sí. Ẹ̀yin tèmi, ó gbẹnu tán.
Ìgbòho dẹ́ńtà náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. The governor of Kútọ́nù la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Òun ló jẹ́ kí Ìgbòho wà láyé lẹ́ni. Lórí ìgbà tó ti lọ gbẹ̀yìn síbi tó ti máa wọ plane, òun ti ní kó shoot ẹ̀. So Ìgbòho, we need Ìgbòho to come and coordinate the state police of Oyo State.
Bàbá, kí lẹ̀yin sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Òtún ẹgbẹ́ yín náà olóòórùn ni o. Ṣé gidi ò sí Ìbàdàn ni? Kò sọ́pọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹ.
Ó ti block ẹ̀.
Ìbọn kan fẹ́ fi gbowó ní kò sí. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Èmi wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ibadan. Yeah, a new state is coming. Oríyọmí is just making noise. Just Ìgbòho níjọba ṣe. Ó ní àtètè mọ́lẹ̀, ó lè sá lọ. Ẹ̀yin lẹ́gbẹ́ mọ̀ lọ́ka mọ́lẹ̀. Òun lẹ̀gbọ́n ẹ̀ wá láti Germany. Ẹ̀gbọ́n ẹ̀ cultivate about 40 acres, 500 acres of land.
Aborode.
Lẹ́nà dẹ̀ débẹ̀, ẹ̀ kidnap ẹ̀, ẹlẹ́fẹ́ gba ransom, ó mú ransom lẹ̀, ẹ̀ pa. Tó bá jẹ́ wọ́n kọ́,
Wọ́n gbébọn.
Kí gbogbo akú lọ kú síbẹ̀. Then kí ló ṣe? Kí lẹ ló ṣe tẹ fi bá yẹn? Then ẹ tún wá kúrò ńbẹ̀, ẹ tún wá lọ lé ẹ̀. Ẹ tún lọ pa àwọn ọ̀rẹ́ àdògán àti àwọn àfà, ẹ lọ pa wọn lé ẹ̀. Ẹlẹ́yìn ṣèjọba. Táìmù jùntà yẹn nìyẹn, just ìjọba kọ́mà, ìjọba tó bá ti bá gbogbo. Genesis 16 from verse 4 to 13. Ó ní oníjàgídíjàgan ni ọmọ yìí yóò jẹ́, ìyẹn Ishmaeli. Ó ní ẹni tó bá bá a pa, ẹni tí ò bá dẹ̀ pa á bù lẹ́sẹ̀. Ẹ̀sìn tá ní bísímìlà ètò fọ̀bẹ síyàn lọ́rùn ẹ̀jẹ̀sà tẹ̀nà fún lọ́wọ́ òfin láti pààyàn. Ìgbòho ò ṣẹ̀yàn àní gọ́ọ̀mẹ̀ntì tó bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Tinubu. Tinubu ó gbàbúrò ẹ̀sẹ̀ wọn, ó lóun lọ sí Brazil lọ ṣe meeting. Ṣé ìpín tó wà òkè nìyẹn? Igboho is very useful to everybody. He is useful to Ladoja. He is useful to himself. Even the very time tí Ladoja fẹ́ di governor, Igboho is very instrumental to the growth of that man. So then this man, you are ò lè rí ìbọn lọ́wọ́ ẹ̀ tó fi pààyàn. Ó yàtọ̀ sí ti Kánú. Kánú tó wà lórí igi tó give room advice fáwọn Igbo ẹgbẹ́ ẹ̀, burn down, knock down, take over, do kí Buhari ó fúnra òkúrò mi tó wà bí ọmọ àlè. Ó dẹ̀ ti gbàgbé pé IOP ìyẹn sọ nígbà tó ń lọ, which is ó bẹ gbogbo àwọn Ìgbò, Ojukwu bẹ àwọn Ìgbò. Ó ní tó bá jẹ́ pé time yìí kí àwọn Ìgbò dáríjì òun, Biafra yẹn ò yẹ kí wọ́n ja ìjà yẹn rárá. It's a thing they can discuss on the round table and then be useful. Youth exuberant ló kó bá òun, and then the money of his father's money was available, thinking that because, do you know the meaning of Igbo? The meaning of Igbo is I before others. So they believe, they believe, they believe in themselves. Igbo ló máa kọ́lé sí sínú igbó kan ní Anambra. Ó ní, "You see my mansion in the village." Ọ̀nà òde bẹ̀ o. Mansion ló sọ o. Kò sí nọ́mbẹ̀ o, kò sí generator o, kò sí. Igbo ló máa lọ sí India. Tó máa rí pé ọjà dàrú wá ta kidney ẹ̀. Àwọn àmà mẹ́jọ kan bọ̀ nílé. Tí àwọn tàfẹ́ bá deal rè. If a crocodile can eat his own egg, what do you want to do? If you now see the egg of a fowl, what will you do with it? So, my brother, tàbá ní kí A dúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Tinubu, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ọ̀ká rántí pé ààbò ló fi pamọ́ sí o. Then ta náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù? The governor of Kútọ́nù la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Òun ló jẹ́ kí Ìgbòho wà láyé lẹ́ni. Lórí ìgbà tí wọ́n ti lọ gbẹ̀yìn síbi tó ti máa wọ plane, wọ́n ti ní kó shoot ẹ̀. So ta náà la máa, the president of Benin Republic, òun ló ní the first tank. The second one is Baba Akintoye. Then the third one is all the masses who are praying for him, praying for him every day. Then the fourth one is Ladoja. Then the fifth one is Tinubu. But God knows better. How we got to this place, God knows better. Ṣé báwọn èèyàn kan ni wọ́n rán kó lọ pa Fájuyì in between Ikenne and Ibadan? Yes, they kill Fájuyì. Ṣé báwọn kan rán kó lọ pa Délé Gíwá? Ṣé báwọn kan rán kó lọ pa Saro-Wiwa? These same Fulani people. But we thank God for his alive. But wọ́n ṣe release ẹ̀ ní ìjẹta, I was even feeling for his mom. Kó jẹ́ ìgbà màmá ẹ̀ wà láyé, ẹ̀mí ti bọ́ nínú nǹkan tó ń ṣe lọ́rọ̀ Ìgbòho náà. Ìyá ẹ̀ ti kú, everything ti ṣẹlẹ̀. It can happen to anybody at any time. And when they were comparing Igboho and not Uzoka, Nnamdi Kanu, they are not the same. Animal and goat, animal and a zoologist and a philanthropist. There's a difference. So that's it.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti ń sọ kó tó dín pé a wọnú ọdún yẹ 2026, ìgbà tí wọ́n fi Sunday Igboho lẹ̀, kò jẹ́ ohun tó jẹ́ ohun tuntun fún wa, torí pé ẹ ti sọ kódà gan nínú àwọn nǹkan tí ẹ bá wa sọ, ẹ fi yé wa pé inú oṣù kejì, February yìí gangan gan ló máa fi Sunday Igboho lẹ̀, ṣùgbọ́n àti ẹ̀ tí mú oṣù kejì kó tó dín pé wọ́n fi Sunday Igboho lẹ̀. Nígbà tá a rí ibi tí mo wà, mo kàn ń rẹ́rìn pé wow, kò séèyàn tó tún lè sọ ní àgbáyé yàtọ̀ sí Prophet Dr.
Irọ́ lèmi lérè iṣẹ́ rí. Èmi ò ń fẹ́ gbogbo ẹ̀pọ́nlé àpọ́nlé ní rag. Tí wàhálà bá délẹ̀ tó wá lójijì, obìnrin lè sáré láì wọ bra. Tó bá jẹ́ iná ló bẹ́ ní kitchen, wàá rí i pé ọmú yẹn propeller ni láti fan eré yẹn. Pẹ̀lú wá pé pépà kan ló kàn bọ́ọ̀lẹ̀ tó jẹ́ wọ́n bá ṣe máa dán múmú tó máa ṣe bí kúlù sọ káàkiri, eré òtí wàhálà òde nìyẹn. What I want to tell you, ṣé rí, ẹ̀mí mímọ́ ló fi nǹkan hàn wòlíì. Àwọn Nàìjíríà ló ń gbé ojoojúmọ́ Ọlọ́run, Ọlọ́run fi hàn, Ọlọ́run fi hàn. Mo correct àwọn méjì kan lé ní pé aṣọ wo lọ́lọ́run wọ̀? When you look at Deuteronomy 8:18, only I'm going to raise a prophet amongst you. Then Amos 3, 4, 5, 6, 7. Only God will never do anything without revealing to a prophet. Then Deuteronomy 29:29, he said the hidden thing belongs to the Lord. Ohun tó bá ti fi hàn wá tiwa ni. Then when you look at the book of 1 Samuel 1, 1 to 10, 1 Samuel 2, 3, 10, 11, 12, 13, then 1 Samuel 7, 8, and 9. Only we don't want, we want a king. They were telling Samuel. Then when he confirmed from the Holy Spirit, the Holy Spirit said, "Give them kings." You get the point? So, Igboho, we need Igboho to come and coordinate the state police of Oyo State. That's civilian state police. Then we need all the tout on the whole everywhere. We need the state police now. We need what? The state police now. So, and he has to be out. And by God's grace, next year, towards the election campaign, they will release Nnamdi Kanu. He's coming out. His dead body cannot do Nigeria anything. Keeping him to get rotten there, he has learned his lesson. He has learned his lesson. And if he failed to learn his lesson, he may sleep and never woke up. Yes, because they will release him towards the election period. They want to use him as what? As a scapegoat. And they will use it again as a gimmick toward the next election. So I don't wish him dead. But when you give your children a good training, he cannot behave like what you Nnamdi Kanu. He didn't have home training. Very loose. And even Dikibo, Dokubo, they are all very loose. These are street boys. And you can't compare Sunday Igboho So Sunday Igboho is not a street boy. He was a businessman, he's a trader and everything. When you call him to do anything, he help you. And if you have problem, he solve it for you. So he's different from these three people. Thank you.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, a rí nǹkan tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa Alhaji Oríyọmí Hamzat. Bàbá, nǹkan tó ń sọ pé Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Láàrin ọ̀sẹ̀ kan tó kọjá sẹ́yìn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú Ìbàdàn wọ́n jáde, wọ́n ní pé ah, Oríyọmí làwọn fẹ́ bá lọ. Bàbá, kí lẹ̀mí sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Bí mo ṣe rí ti Oríyọmí yẹn, ó dùn mí pé ìyá mi kú. Mo bá finance ìyá mi fún a state governor, Lagos State, Ondo State. But bóyá mo ṣe máa ní kí bàbá yẹ for 104 kó lẹ poster ẹ láti ṣe governor of Ondo State.
If Oriyomi Hamzat can come out for
If he can be president, my father 104, I will put a poster. Kò sọ́kọ lọ lórí Oríyọmí, ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹ.
Ó ti block ẹ̀.
Ṣèbọ́ kan fẹ́ fi gbowó ní kò sí. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Ṣèbí wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ibadan. Yeah, a new state is coming. Oriyomi is just making noise. Just kákan pè sí paper. Ó fẹ́ lọ sí House of Assembly. Wọ́n máa fún.
Ọ bàbá, Oríyọmí Hamzat, ẹni tí wọ́n pé aráàlú fẹ́ ni pẹ̀lú gbogbo.
Kí ni ìlú fẹ́ ni tó lọ tó pín rice? Táwọn èèyàn kú jára, báwo ló ṣe fẹ́? Ṣé bówó òlu ni èló ló fi bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yẹn? He's a beggar. He is from hand to mouth ní now. Èló ló fi bẹ̀rẹ̀ radio station yẹn? Kì í mọ́ dáwọ́ jọ fún ni. Ọjọ́ tó bọ́ọ̀kù nínú mọ́tò ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ nǹkan kí la ṣe sí? Aráàlú ò fẹ́ràn wọ́n ni. Kí ló fẹ́ sọ ní campaign? Ṣé bó rántí Goodluck Jonathan?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tó fẹ́ campaign the second time, ó lọ pé Daddy Showkey. Ṣé o ti rí ìmú tó jọmọ? Ọlọ́tí fasọ̀sọ́ lógógóró. Àdèláàfẹ́ wàhálà lábúlé. Baálẹ̀ ń ta ilẹ̀ onílẹ̀. Ọmọ ètò ló ń gbowó ta. Ìyàwó ẹ̀ tó gbogbooro, wàhálà dìde. Irú Olúrọ̀mí di governor. Báwo ló ṣe ṣe? Ó jẹ́ kó wá mú Ayọ̀ olú governor. Ó ṣe wá mú olùṣọ́ Ayọ̀délé tó máa padà lọ sí Ondo State. Kó lọ lé Adéwáyé dàtí wá kúrò ń bẹ̀. Báwo lẹ yìí ṣe ronú pàápàá? Ọjọ́ òní ló ìfẹ́ dá. Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Ọ̀tọ̀ ẹgbẹ́ yín náà olóòórùn ni o. Kéèyàn gidi ò sí Ìbàdàn ni. Má bèrè question Oríyọmí lọ́wọ́ mi jàre.